Ìròyìn lérèfé látòrí ayélujára, Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí olùdarí Next Level Media Concept tó ní ìtàgé tẹlifíṣàn, ìyẹn arákùnrin Ọlálẹ́yẹ Ọláwálé, kú ayẹyẹ ọjọ́ ìbí èyí tó ń ṣe lónìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé arákùnrin náà ló fi àwọn àwòrán rẹ̀ èyí tó dára àti èyí tó rẹwà sórí ìtàkùn ayélujára rẹ̀, tí àpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ náà sì ń kí wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí. Bẹ́ẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ rẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ń fi àwọn àdúrà ránṣẹ́ sí lórí ìtàkùn ayélujára wípé ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ nínú owó, ọrọ̀ àti àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ló ti rọ àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo láti tún ìgbàgbọ́ wọn ṣe lórí àwọn ẹgbẹ́ All Progressives Congress nípa tútún dìbò fún ọmọ ẹgbẹ́ náà, ìyẹn gómìnà Lucky Aiyedatiwa àti ọ̀mọ̀wé Charles Olùdáre nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà. Ó ní lápapọ̀ wọ́n ti ṣètò láti wa ọkọ̀ ìpínlẹ̀ Ondo dé èbúté ayọ̀, tí wọ́n sì ti ṣetán láti tẹ̀síwájú nípa túntún ìpínlẹ̀ náà ṣe àti láti mú ìdàgbàsókè wá sí ìpínlẹ̀ náà. Ó sọ wípé ìpínlẹ̀ Ondo máa ní ìrírí ńlá nínú ètò ìdàgbàsókè ọrọ̀ ajé àti ètò àlàáfíà wọn. Ó sọ ọ̀rọ̀ náà di mímọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti tako ìròyìn òfegè tó sọ wípé ó fi ẹ̀sùn kan àwọn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, ìyẹn EFCC, látàrí ètò tí wọ́n ní láti mú àti láti fẹ̀sùn kàn án lẹ́yìn ìṣèjọba rẹ̀. Gómìnà ló ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ náà, tí ọ̀rọ̀ náà sì tẹnu ọ̀gá àgbà ti ìpínlẹ̀ àti kọmíṣánná fún ìdájọ́, ìyẹn Lawal Pedro, ní ọjọ́ Ìṣẹ́gun. Ọ̀rọ̀ náà wípé ọ̀rọ̀ kan ló ti wá sí etí ìgbọ́ wọn èyí tó ń jà ròhìnròhìn lórí ìtàkùn ayélujára àti lọ́dọ̀ àwọn oníròyìn wípé gómìnà Sanwó-Olú ti fẹ̀sùn kan àwọn àjọ tó ń rí sí ìgbógun ti ìwà àjẹbánu. Ó ní irọ́ pátápátá ni ọ̀rọ̀ yìí jẹ́, wípé kò sí òtítọ́ kankan nínú ọ̀rọ̀ náà. Ó ní nítorí ó sì kù bíi ọdún 3 fún gómìnà Sanwó-Olú láti lò nípò, léyìí tí àwọn àjọ náà ò sì fi ìgbà kankan wádìí tàbí kàn sí gómìnà ìpínlẹ̀ fún ìwádìí kankan. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọba Ẹlẹ́gùṣì ti ìlú Ìkàtẹ́ ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí ọba Rilwan Aremu Oṣuọlálẹ̀ Akínọlá I, ọba ìpínlẹ̀ Èkó, bí ó ṣe pé ọdún 81 láyé lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2024. Ó wá ṣàdúrà fún wípé ayẹyẹ ọjọ́ ìbí tí ọba Rilwan ṣe náà máa mú gbogbo ohun mèremère tọkàn rẹ̀ pòǹgbẹ fún pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ bá, àti pé á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká olórin tàkasúfèé Habeeb Okikiola Badmus, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Portable, ló ti ṣàfihàn bí ó ṣe lọ sí orílẹ̀-èdè Canada nínú fọ́nrán fídíò èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀, tó sì ń kọrin wípé kí Ọlọ́run fi àánú bẹ òun wò láìpẹ́ láì jìnnà. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó dé orílẹ̀-èdè Canada, tó sì sọ bí ó ṣe ń fi orin dá àwọn òyìnbó náà lárayá.
Behind every unsuccessful man, nobody go dey there. Behind every successful man, na woman go dey there.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèré Nkechi Blessing Sunday òun ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹgbẹ́ TAMPAN àti àwọn ẹgbẹ́ òṣèré pátápátá wípé kí wọ́n foríjì òun látàrí ẹ̀ṣẹ̀ tí ó ṣe bí ó ṣe yájú sí àwọn àgbà òṣèré lọ́dún 2021, tí wọ́n sì dá dúró láti má kópa nínú sinimá kankan bí ó tilẹ̀ wù ó kéré mọ́. Bí a kò bá gbàgbé wípé ó bẹ ààrẹ ẹgbẹ́ TAMPAN ẹni Bọ́lájí Amúsàn, ìyẹn Mr Latin, níbi tí wọ́n ti ń fún àwọn òṣèré ní àmì ẹ̀yẹ lórílẹ̀‐èdè Canada ní kòpẹ́kòpẹ́ yìí. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé ìwà agídí àti àìgbọ́mọ̀ràn ń bá òun jà, ó ní ó yẹ kóun ti bẹ àwọn èèyàn àti àwọn ẹgbẹ́ TAMPAN lápapọ̀ láti ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n agídí ló ń bá òun jà tóun ò fi ṣe ohun tó yẹ kóun ṣe ní kíákíá. Ó ní ṣùgbọ́n ní báyìí o, òun ti di àtúnbí, òun sì di ẹ̀dá tuntun. Ó wáá bẹ gbogbo wọn pátápátá pé kí wọ́n jọ̀ọ́, nítorí ọmọdé ò lè mẹ́kọ jẹ kó má ra á lọ́wọ́, wípé kí wọ́n gba òun padà gẹ́gẹ́ bí ọ̀kan lára wọn. Ó sì tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ti ń gbà á nímọ̀ràn láti ṣe ohun tó tọ́ láti ọjọ́ tó ti pẹ́.
And I am tendering my unreserved apology to the entire TAMPAN Board of Trustees, the National Central Working Committee, the NEC, all states, local and stakeholders In Nigeria and in diaspora. I hope you all find a place in your heart to forgive me.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèré Ìyábọ̀ Òjó ló ti ń fi tìdùnnú-tìdùnnú kí àna rẹ̀ káàbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀kan lára àwọn ẹbí àfẹ́sọ́nà ọmọ rẹ̀ obìnrin Priscilla Àjọkẹ́ Òjó, ẹni tó dé láti orílẹ̀-èdè Tanzania wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàfihàn bí ó ṣe lọ pàdé wọn ní ibi ọkọ̀ bàálù. Ó sọ bí inú rẹ̀ ṣe dùn tó láti rí arábìnrin náà àti bí ó ṣe fìfẹ́ hàn sí ọmọ rẹ̀, léyìí tó sì sọ wípé láìpẹ́ láì jìnnà òun náà máa wá sí orílẹ̀-èdè Tanzania láti wá bẹ̀ wọ́n wò.
It's the kids, baby.
Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé gbogbo ohun tó bá tọ́ kó yẹ ká ṣe lásìkò, ẹ jẹ́ á tètè máa ṣe é nítorí àkókò kò dúró de ẹnikẹ́ni. Orúkọ tèmi ni Ọlámídé Ọlásànlóye. Ó tún dìgbà mìíràn níbi tá ó tún fi ayọ̀ pàdé. Ó dàbọ̀.